Emerald P on the beat, baby.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Mr. Oyefusi, this is the day that the Lord has made. Oladipupo, you will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. Oladipupo, rejoice and be glad in it. This is the day that the Lord has made. Oladipupo money. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord. Bóyá kọ́ wá bá wa gbé gbà ọ̀pẹ́ o. Kọ́ wá bá wa gbé gbà ọ̀pẹ́ o. Nítorí pé àwọn ẹni táyé ti rò ó yẹ kù sí. Ìpè kò lè dá kọrin ṣe. Dàbí Ọládipúpọ̀. Ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Olúwarun ló bá ẹ ṣe. Orí ọmọ bá ẹ gbé gbà ọ̀pẹ́ o. Ìfà. Orí ọmọ bá ẹ gbé gbà ọ̀pẹ́ o. Nítorí pé ẹ̀wọ̀n lẹ́ni táyé ti rò. Bàmí oyè kù sí. Ìpè kò lè dá kọrin ṣe. Àǹsọ̀tà. Ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Olúwarun ló bá ẹ ṣe. Orí Olúwarun ló bá ẹ ṣe. Olúwarun ló bá ẹ ṣe. Orí Olúwarun ló bá ẹ ṣe. Olúwarun ló bá ẹ ṣe. Nítorí pé ẹ̀gbọ́n lẹ́ni táyé ti rò. Oyè kù sí. Ìpè kò lè dá kọrin ṣe. Ṣùgbọ́n ẹbí àánú rẹ̀ gbà. Olúwarun ló bá ẹ ṣe. Okay now. When the spirit of the Lord is upon my soul, I will dance like David. Money, when the spirit of the Lord is upon my soul, I will dance like David. Oh yes, I will dance, I will dance, I will dance like David. I will dance, I will dance, I will dance like David. Bóyá wọ́n ní bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ bàbá. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Bàmí oyè kù sí ìrọ̀tà sáni tẹ́tí ìgbàgbọ́.
Torí ẹ̀ kì í ṣe tètè sọ ká tó bẹ̀rẹ̀ ètò. Àṣírí àwọn èèyàn máa tú lálẹ́ máa ríran o. Okay, let me tell you one more time, ladies and gentlemen, this program is being streamed live on Facebook. So just be very careful of what you do here tonight. So God will surely bless you. And I pray for you, everything you do here tonight, what happens in Las Vegas stays in Las Vegas. Amen. So let me quickly go to the next item on the program. I'm going to skip one or two things. Thereafter, I come back to the next item. So let me go to the cutting of the cake. We have a beautiful cake right on my right side here. Ladies and gentlemen, can I have your attention, please? We're moving on to the next item, which is going to be the cutting of the cake. I can still see some people standing. Can we all be seated, please? Bẹ́ẹ̀ bá gbé ìbò. Bẹ́ẹ̀ni ìran bàbá rẹ ni wọ́n ń kì ní bèrè akẹsàn-án. Ajagun kú síbẹ̀, kú síbẹ̀, apagùn pọ̀tẹ̀. Ogun ò pàgùdà, ìwọ ni mò ń fẹ́ mo kúkú ń fẹ́ nígbàkúgbà. Ogun òjàjàjà kó fẹ́ pẹ̀kun akẹsàn-án lẹ́rú, ó ṣèwọ̀. Ìbẹ̀rù akẹsàn-án, ọmọ oníbodè mẹ́ta, ibodè mẹ́ta, máa fẹ̀ jìjì sọ́. Tóun àjèjì ò gbọ́dọ̀ jà. Ohun àjèjì tó jẹ lọ́jọ́ kan àná, ẹ̀bà ni wọ́n fi rú wọn ṣe. Líyàmọ̀dù ọmọ arápẹ́tù, àgbègbè ìkà olóhùn ìṣẹ́ra, olúwa ìṣẹ́ra, olúwa àsáńkè, àṣàfẹ̀yìntì, alábíwá sáásí, àgbààgbà múgọ̀múgọ̀, ó nìkan tó mọ ẹkùn. Abẹ́rẹ́ ìwọlọmọ ẹkùn tó fi torí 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 torí. Abẹ́rẹ́ ìwọlọmọ ẹkùn tó fi tùtù. Níyànlé, níyànlé, gbéraga, gbéraga, gbẹ́sùn, ọmọ wẹ̀rẹ̀ ọ̀kẹ́, ẹlẹ́wọ̀n àlà, wọ́n mò ń fẹ́, wọ́n sì lẹ́nu pẹ̀lú ọ̀kì, níyànlé, ọ̀gẹ́rígẹ́rí, ọmọ alára ọ̀gbẹ́dẹ́mù gbẹ́dẹ́mù, aláìlára, ọmọ alágbé gẹ̀ẹ́sì, ọlọ́dì púpọ̀ o, wọ́n lọ́mọ alágbé ìjímìjí, ọmọ tẹ̀tẹ̀lú, tẹ̀jùwà, wọ́n lọ́mọ tẹ̀tẹ̀lú, tẹ̀kọ̀yè, wọ́n lọ́mọ lórí ẹ̀yìn, ọba múyarí, ará òkúmọ̀gbó, lọ́kùmọ̀gbó, ti lọ́sùn àgbà, ará èrèkú, àtìjàlọ̀, ọkọ̀ bíbí àgbò, wọ́n lọ́mọ àpè lọ síbi ire, ọmọ òwòwò, ọmọ akẹ́nugbó, kẹ́nugbó, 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 kẹ́rù ó bà rọrùn, wọ́n lọ́mọ mẹ̀mú, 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 fún Ìjẹ̀bú, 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 kékeré Ìjẹ̀bú tí mo mọ̀ owó, àgbà Ìjẹ̀bú tí mo mọ̀ owó, ìdúró Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó, ìbínú Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, ifá Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú ni màálù gbẹ̀gbẹ̀ èpè tí ò lè pè tán, ó ní Ìjẹ̀bú. Gbogbo ìlú tí mo mọ̀ ni wọ́n ń gbé ọba tí wọ́n pamọ́ sí kọ̀rọ̀ yàrá. Abíọ́dún, ìta gbangba lẹgbẹ́ ọba tí yín sílẹ̀ ṣe ń jọba nílé ọba ń ta. Kékeré Ìjẹ̀bú owó ni. Àwọn èèyàn ní kẹ́ má kówó lọ nìkan kẹ́ ṣáà lẹ́gbẹ́ kó lọ. Kí ló dé? À ń kẹ́ kó sápò wa. Okay, now.
More money.
The feet are kind of messed up. It's not flat. It's not flat. It's not flat, baby. You gotta push it up. You gotta You got it. Don't worry, they're not gonna get this. No.
To you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you Tobi. May the good Lord bless you. Amen. Thank you, Tobi. Okay, now, can you just stay here? We have a presentation. Mommy, mommy, please. Celebrant. Mrs. Phoebian, please. Èèyàn mélòó lẹ fẹ́ attend to èmi àbáwọn? Ẹ jẹ́ n gba balance mi, mọ́mì. Ẹ jẹ́ n ráyè gba balance mi, ẹ má disturb wọn. Ok, ṣẹ́yìn lẹ máa san balance. Ok, ẹ máa sọ̀rọ̀ tẹ́ fẹ́ máa sọ lẹ́ máa sọ̀rọ̀. Okay, now, the brothers, the Oyefusi brothers in United States of America, they have a presentation, just 1 minute presentation. Then we go to the tribute. We want to do everything here. Ẹ jẹ́ ká kú parí gbogbo ẹ̀ ń bí. Kí Jaxiti kó lè bẹ̀rẹ̀ eré ẹ̀ láì fàkókò ṣòfò. Okay, the brothers, please. The brothers, United States of America. Adegbesan Oyefusi and Co. Nigerian Limited. Ẹ máa bọ̀ nbí. Then thereafter, I'm just going to give room to just two people, two, to say something about the celebrant. Then I will hand the microphone to Mr. Jaxiti. Okay, sir.
Good evening, ladies and gentlemen. We are on behalf of the brothers Tunji. Yeah, Biodun, we really appreciate you very much. You touched so many lives. You've been here for a while, and we thank God for your life. On behalf of all the brothers, all Adegbesan, Oyefusis, we want to give you, we say if we give you money, you will finish it. You will spend it, and that's it. But we all decided to give you something that you will see and you will remember today. And on your 60th birthday, all the brothers gathered together and decide to give you a plaque, and you hang it up and make sure you remember today. Congratulations and happy birthday. You will be 60, you'll be 70, you'll be 80, you'll be 100 in Jesus' mighty name. Come on, join us.
Ẹ̀rẹ́ bí wọn bí, ẹ̀rẹ́ bí wọn bí, ẹ̀yin tí ń ṣe bí yín játijàti, ẹ̀rẹ́ bí wọn bí, Oyefusi, ẹ̀rẹ́ bí wọn bí. Okay, while they're doing that, like I told you, because of our time, time is not our friend tonight. Everybody has to get out of this auditorium by 11 or 12. 11, Abi. So we want to make sure we do every other thing snappy, snap. Mommy, you're going to say something about your husband. Ta ni kí n fún náà ọmọ méjèèjì? Okay, you're going to say something about your dad. After that, nobody else. Thank you. While they sit here, so mommy, what do you want to say about your husband? Thank you so much. Ẹ jọ̀ọ́, time, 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 time. Okay. Àwọn ìyàwó ilé, ẹ̀yin olóbìnrin ilé, ṣe ti gba owó tẹ́ gbà, ẹ má nu ẹnìkan kan lójú lálẹ́ o. A fẹ́ kẹ́ ẹ táṣọ sílẹ̀ o nígbà tí wọ́n bá ń jó bọ̀ o. Àwọn olóbìnrin ilé. Oh, wọ́n fẹ́ táṣọ. Ó kẹ́ ẹ táṣọ lẹ̀ wọ́n yẹn. Ẹ̀yin olóbìnrin ilé, wọ́n ní kẹ́ ẹ táṣọ lẹ̀ tẹ́ bá fẹ́ tẹ́ o. Nínú obìnrin tí ọkọ fún lówó tó ń fowó dájọ́ àti tó ń fowó ta tẹ́tẹ́, èwo ló burú jù náà méjèèjì? Ọkọ fún lówó ọbẹ̀, ìkan fowó ń dájọ́, ìkan fowó ń ta tẹ́tẹ́. Tó bá ṣèṣì ta Powerball tó win 350 million. Eh? Okay, thank you. I think we're done with that. Okay. While we sit here, mommy, can you just say something about your husband? What's the name again? Victor, you want to say something about daddy? Then daddy's going to thank everybody. Thank you.
Almost 34 years ago, I was lucky to be married to my husband and into the Oyefusi family. I thank God for that wonderful detour in life, because I believe I am married to the best husband in the world. I'm married to one who is caring, he's loving, he has supported all my ideas, whether good or bad, encouraged me, and never put me down. He's been there for his children, guiding us through all the different phases. Yes, no marriage is perfect. We have our situations where I'm like, huh, what did I get myself into?
I think we've all had that situations with our spouses one way or the other. But then I'm going to wake up the next day, the next morning, and thank my lucky stars for having the husband that I have. Okay. For having the husband that I have. He's my best friend. He's my lover. I'm happy that every day I wake up, I fall in love with him over and over again, especially within the last several years or few years that I know I'm not going anywhere else. I'm here to stay. I'm stuck here. So we're going to be here raising the grandchildren together. I'm looking forward to those. And we've been blessed with so many beautiful friends, and I just want to say I love you. I can't mention names over here because if I do, I'll be in trouble. It will be so hard to mention 350 names. So I just love all of you. Thank you for helping me to celebrate my husband, and also the wonderful in-laws that I have. Thank you, every one of you. I love you, and I wouldn't have it any other way. Thank you.
Guess I'm next. Guess I'm next. Okay, cool. So, one, first thing I have to say is I love my father to death. Like, no matter what. Like, this has been the guy who has guided me through my life. He is essentially the person who has shaped my, not necessarily personality, but he has been a guidepost for me. So I think when we first, let me see, one sec. I think I wrote a dedication to my dad, and I put out a guideline for what it was. Essentially, I did not necessarily know what I wanted to do with my life, but whenever I came through life and I did not know what was right, this guy was my guidepost. Honestly, I'm doing very well in life, and honestly, this guy right here has been the goalpost for me. He has been my guideline. Like, no matter what, like, I know he has my back. So you've lived to 60, and honestly, I hope you live till 90 to 120. Multiply that by however much you need. Stay here. You with me? I love you. I love you.
So you all just want us to stand here and cry tonight. I don't even know what to say. Like, my dad is, many, many people have said a lot of things about my dad, a lot of wonderful things about my dad, about how incredible he is, how loving he is, how generous he is, how supportive he is, how much wisdom he has, and how he is never, he is willing to share it with anyone who needs it. He was always has an open air. He always has an open door policy for anyone who needs him. And my dad is, I told you guys, you're literally gonna make us all cry at the same time. But my dad is the most incredible guy that I know. I don't know what I would do without him. I don't know who I would be without him. Happy birthday, Dad. I love you. And I want all of the good things on earth to just fill your life with joy and love and blessings and prosperity. And you're not going anywhere like that, like Victor already said, so.
Thank you. Can we all rise? Everybody? Let everybody rise up, please. Pardon my shortcomings. This is Oyefusi. This is Owolabi. We are all from the beginning.
Back in the days, Nigeria we say gone are those days. But now we have a good family. I can remember Chief Bola Ige style. I want to use Chief Bola Ige style. We all will give Bosa Meta for the family. 1, 2, 3. Bosa! Bosa! Bosa!
Thank you so much. Ladies and gentlemen, can you please have your seat, please? Let's all have our seat. We want to hear from this. We want to hear from the celebrants. Can we all please have our seat, please? Can we please have our seat? Let's all have our seat. The celebrant is about to vibrate. So let's listen to the celebrant. Thereafter, we're going to sing a song for the celebrant. Thank you, sir. Ẹni tí bá ń ya fọ́tò kí là á pè wọ́n Yorùbá.
Olùyà.
Okay. I am short of words to say. So, let's just say that God is really wonderful. God is really wonderful. This journey started when I did not, I mean, the way I did not expect. But somehow when I started to look back, I kind of figured that even when I was not thinking about anything, when I was just carefree, God was at work. The relationship between me and my wife started at Morgan State University. And it was just haphazard, coincidental meeting on a bridge in front of McKeldin Center. And somehow God put both of us together. And I believe that I'm maybe, if not the luckiest person in this world, I'm one of the luckiest person in this world. Because you cannot find any nicer person, any nicer woman that I know than her. She, if it is possible, she can give her eyeballs, and I have to be the one that will be telling her that you need to see, because that's how kind she is. And I believe it was not an exaggeration that what the pastor was saying earlier, that I said she's one of the, if not the kindest, one of the kindest women that God ever created. And that is the truth. And I believe that sometimes, I mean, you figure out whatever problem you want to put in front of her. She's my fixer. She's the glue that glued everything together. This event, all credit to her. Okay? Early in January this year, the only thing, I mean, she asked, what do you want for your birthday? You're going to be 60 this year. And I said that what my spirit really wanted was to have a special church service. So she said, you plan the church service, I will plan the party. So all of this right here, credit to her, not me. So everything that you enjoy, she did. Even when I kind of felt really sorry that she's working so hard, and I will be asking to figure out how things are going, if I can step in anywhere. She and the event planner, they decided not to tell me anything about this event, about whatever the plan was. It was like they created a mafia.
And I had to kind of, so I decided to stay away. But I think they did a good job. I'm really pleased about what I see, and credit to her. That's, I mean, if I'm not really surprised, because that's what she does. That's what I've been experiencing for the 34 years that, for the 34 years that we've been, for the 34 years that we've been married, that she's always coming up with some amazing acts, always doing the incredible stuff. And I thank God for her and for my two beautiful children. They are very smart. I always tell them that they are very smart. These two are here are two of the most intelligent children that God ever created. And that's no exaggeration. Both of them. Both of them. And I won't bore you, but I believe some people know what they're doing. And I always tell them that believe in yourself, reach for the highest heights, don't be afraid of anything, and believe in God. Once you do that, you will get anything you want. Okay? I'm not going to stay here forever. Okay? But I believe you got it. You got it. Okay? Just understand that. You got it. Anything you want, whatever you want. You got it. You have God already gave you the intelligence, and you just believe in God and keep doing that. Believe in God and trust in yourself. You will get whatever God has destined for you. Okay? Thank you, everybody. Oh, yeah, let's go.
Thank you so much, ladies and gentlemen. One more time, we want to thank you for your time, for every good thing. The party has started now. So we want to start. Everybody, can you please come around and join them on the floor? Thank you. Thank you. Thank you. If you have any complaint. Gbogbo àwọn tí wọ́n tán 60 ní yíyà yìí. If you are here in this gathering tonight and you just turned 60 this year, I want you to please come forward and dance with the celebrant. Those who turn 60 this year, join the celebrant. Then thereafter, every other person. Thank you, Mr. Jackson. Have a go.
Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ìlàkìtà náà, ìrìkìrì náà. Ìlàkìtà náà, ìrìkìrì náà. Orí lọ́kọ́ lákòóní, orí lọ́kọ́ lákòóní. Ẹ̀dá mi bí tèmi kò mí, má jẹ́ sí wọn wáyé. Orí mi má jẹ́ sí wọ́n wáyé wáyé. Ọlá di púpọ̀ mìíràn tata. Òye kù sí èkó bá rò mìíràn tata. Ṣàmà gbẹ̀ngàn mọ́rọ̀ màjọ. Ẹ̀dá má jẹ́ sàkó bàtà ẹgbẹ́ mi. Ìlàkìtà náà, ìrìkìrì náà. Orí ló kọ́ lákòóní, orí ló kọ́ lákòóní. Ẹ̀dá mi bí tèmi kò mí, má jẹ́ sí wọn. Ọlá ní púpọ̀ mọ́ ní ìwọ ti gbóhùn Olúwa tó wí pé má wá. Arákùnrin yóò dìde nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ ó sì máa gbádùn lọ. Yébà wá wá. Arákùnrin yóò dìde nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ ó sì máa gbádùn. Ayé lè máa ṣáta fi wọ́n sílẹ̀. Èsì tán lórí ti ní látàtà. Ọlá di púpọ̀ ọmọlọ́jọ́ ìbí sábà wọlé máa rọra. Nítorí ọmọ lọ́jọ́ ìbí, mo ní congratulations on your birthday today. Oyefusi, congratulations on your birthday today. Mo ní celebrate Wish you happy birthday. Daddy púpọ̀, happy birthday to you. Happy birthday to you. Torí happy birthday to you. Happy birthday to you. Torí Oyèkúsì ni wọ́n máa ń pè ó. Oyèkúsì ni wọ́n máa ń pè. Àkàtọ́ Oyèkúsì ni wọ́n máa ń pè ó jẹ́. Oyèkúsì ni wọ́n máa ń pè. Bí mo bá ń pè ẹ́ Olúwa aràn ẹ́ lọ́wọ́. Ọládipúpọ̀ ni wọ́n máa ń pè ó. Ẹ̀wí gbọ́, Oyèkúsì ni wọ́n máa ń pè ó. Ọládipúpọ̀ ni wọ́n máa ń pè. Oyèkúsì ni wọ́n máa ń pè ó. Ọládipúpọ̀ ni wọ́n máa ń pè. Victor bí mo bá ń pè ẹ́ Olúwa aràn ẹ́ lọ́wọ́. Oyèkúsì ni wọ́n máa ń pè ó. Torí ó tó tẹ́ fẹ́ gbọ́. Mo ní ó tàkó lọ́nà wá sí. Ọládipúpọ̀ ó tó tẹ́ fẹ́ gbọ́. Ó tàkó lọ́nà wá sí. Tó ń bá wẹ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ. Nítorí Ládipúpọ̀. Ohun ẹ̀rí ẹ̀rí. Ohun ẹ̀rí ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀rí o. Ìtàn mọ̀mọ́. Ohun ẹ̀rí ẹ̀rọ. Ọládipúpọ̀. Ṣòro ẹgbẹ́ ẹgbẹ́ bó ṣe ṣe o. Ohun ẹ̀rí ẹ̀rí. Ohun ẹ̀rí ẹ̀rọ. Àkàkọ́. Ohun ẹ̀rí ẹ̀rí o. Ohun ẹ̀rí ẹ̀rọ. Oyèkúsì. Ṣòro ẹgbẹ́. Mo ní bí mo bá rẹ́ni bí ẹni. Ènìyàn bí ènìyàn mi ò jẹ́ fojú pa wọ́n rẹ́. Mo fojú òkè mo ló ní tèmi látàtà. Ikú ṣèkàyé mo bá ròde mi ọmọ. Ọ̀rọ̀ mọ́tọ́ bí ọmọ àjànàkú kọjá mo ní kan fèyí bàbá yé mi, bàbá ayé mi. Torí wípé fìlà tí mo dé olówó fara mọ́ lọ́wọ́. Ẹbí ni kú ṣìkà mi látàtà. Ẹ̀wù tí mo wọ̀ olówó jọ pín ìlera. Bàtà tí mo wọ̀ ṣùkúṣùkú bá ń bá ènìyàn bá ń wọlé. Ọlọ́lá ń jayé lọ́mẹ́lọ́mẹ́lọ́. Ikú ṣìkà jáde oníyẹ àjẹpẹ́. Àjẹpẹ́ jáde oníyẹ àjẹpẹ́. Ikú ṣìkà àjẹpẹ́. Jáde oníyẹ àjẹpẹ́. Jáde oníyẹ àjẹpẹ́. Jáde oníyẹ àjẹpẹ́. Ikú ṣìkà àti kékeré ló ti mọ̀ nípa ọdẹ. Wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹbí bẹ́ẹ̀ sì ní ènìyàn tán. Ọmọlọ́lá yé mo bá ròde látàtà. Ẹ̀yin wòyí pàdé lọ́nà lọ́nà ó bá wọn mọ́rí. Ó ní méjì lọ́kùnrin a sì máa yálé rẹ̀. Bẹ́ẹ̀ sì mo ní ìbájọ́bìnrin kò bá ti bá ẹ mọ́lé. Olùsàbí mi ènìyàn tán. Bàbá tèmi tọ́pẹ́ bèbí, bàbá kẹ́mi bèbí orékè lẹ́wà. Àbí ìpalẹ̀mọ́, bàbá ìbejì wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú mọ́ sí ẹ̀kọ́ bẹ́ẹ̀ kìí bẹ́ẹ̀ kẹsẹ̀ ó wọlé ra lákìsà. Ó sọ gẹ́gẹ́ ní gbàdájọ́. Bàbá mo ní èjì rẹ̀ kù bí lọ́mọ, èjì rẹ̀ kù bí lọ́mọ mo gbàgbé. Ẹdún jọ bí kásà, ẹdún jọ bí èjì rẹ̀ ara ìsọ̀kan. Ẹ ṣé mo dúpẹ́. Lóní ẹlẹ́ ọba lọ́kàn ní bá a sí torí òun ló ń ṣọwọ́. Òun ló ń ṣọwọ́. Òun ló ń ṣọ gbogbo tó wà láyé. Ẹ̀lẹ́ ọba láyọ̀ ní bá a sí ọ. Ẹ̀lẹ́ o.
Ọba máa wọ́n ayára ẹ̀ láti mọ̀. Ẹ wojú màmá bó ṣe kún régé. Ẹ pé mọ́mí Vivian kí wọ́n. Ẹ kí ládìkú pọ̀ ní látàtà. Ládìkú pọ̀, ládìkú pọ̀. Mo ní àrí olóyọ̀ ṣó ti ládùn tẹ́lẹ̀. Àgbẹ̀rẹ̀ ní ṣúgà ń bẹ́ ládìkú pọ̀. Ó yá ládìkú pọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ jọ. Ó yàtọ̀, ó yàtọ̀ jọ. Ọmọ bá ń sanwó. Ó yàtọ̀, ó yàtọ̀ jọ. Àwọn yẹra, ó yàtọ̀, ó yàtọ̀ jọ. Ó yàtọ̀ ládìkú pọ̀. Ọmọ bá sanwó ládìkú pọ̀. Ẹgbẹ́ ni wọ́n ọmọ bá wọn. Àwọn yẹra, ọmọ bá wọn. Àwọn yẹra, ọmọ bá wọn. Àwọn yẹra, ọmọ bá wọn. Ó yá tìgá tìgá tìgá. Ọmọ bá mo ní tìgá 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 gẹ́. Tìgá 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 gẹ́. Tìgá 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 gẹ́. Tìgá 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 tìgá. Tìgá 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 gẹ́. Ọmọ ọba tìgá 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 gẹ́. Tìgá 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 gẹ́. Àwọn yẹra bèbí bá ti rọ́gbọ̀n bá o. Ó sanwó láti púpọ̀. Àwọn láfi dọ́mọ̀ bá mọ̀. Àwọn yẹra bèbí bá ti rọ́gbọ̀n bá o. Àwọn yẹra àwọn láfi dọ́mọ̀ bá mọ̀. Àwọn yẹra èmi ti rí o. Olúwa. Àwọn yẹra ó kú yọ lára rẹ̀. Èmi ti rí o. Olúwa. Àwọn yẹra ó kú yọ lára rẹ̀. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó tó àwọn yẹra tó gbà. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó mú jójó. Ọmọ ọba bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó jó.
It's Emerald P on the beat, baby.